Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ wo wàhálà yín pọ̀ lórí sáíbà yìí. Ọlọ́run ogun gbọ́ wàhálà yín. Ah, ẹnu àìsí Ọlọ́run tọba, how are you? Àwọn ẹnu àìsí tí mo máa ń rí lórí show mi ti wá pọ̀ ń sìn. Ẹnu àìsí Ọ̀nàsọ̀yà wà, ẹnu àìsí Ọlọ́run tọba wà, ẹnu àìsí Ọlọ́run kéré wà, ẹnu àìsí ẹlẹ́nu yúnmùyúnmú wà, ẹnu àìsí ṣàpọ̀. Ọmọ pupa, ah, ọmọ pupa ooo, eh, ọmọ pupa lèmi fẹ́, ọmọ pupa o, jọ̀wọ́ máa tẹ́ ẹ lọ́rùn, eh. Ọmọ pupa, ah, orúkọ tẹ̀ yìí máa fáyìn lórí TikTok. Ọmọ pupa, ẹ lẹ́ o, ọmọ dúdú lèmi o. Sẹ́yìn bá pupa, èmi dúdú. Ṣó sí eyín Balógun Àjọkẹ́, ah, ṣé òye yìí bẹ́ẹ̀ ṣe mo gbé wa o. Ẹ tàn pé ṣó àǹtí mi ni. Lẹ́yìn ọmọ kò sọmọ mọ́. Ọmọ pupa, ẹ jẹ́ ká ṣeré díẹ̀. Ọmọ pupa o, owó o ń bọ̀. Ọ̀kẹ́, how are you? Ọ̀run góńgó, ah, ẹ̀ẹ́dẹ̀ jí mi, mò ń sùn. Irú orúkọ wo leléyìí? Ọ̀rọ̀ orúgógó mọ̀rúfá, eh? Orúgógó òrógóńgó òrógóńgó mọ̀rúfá. Ẹ jọ, irú orúkọ wo nìyẹn? Balógun Àjọkẹ́ ẹlẹ́jàre, kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ yẹ kó rí mi máa wú. Kẹ́mi Òyewọlé Òyewọlá ẹ̀lẹ́ mont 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 ṣẹwà ọ̀kẹ́ owó ọmọ pupa. Nígbà tẹ́ ìjẹ pàtẹ́ mi jẹ dúdú. Ẹ jọ, irú orúkọ wo ni ọ̀run gángan yẹn? Orúkọ wo nìyẹn? Ẹ lè jẹ́ kí n máa wúkọ́ ń ṣe orúkọ mi ti ń lọ. Ẹ lè jẹ́ kí n máa wúkọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó máa pè mí lóní kọ́ lójú yín? Ẹ lè jẹ́ kí n máa wúkọ́. Orúkọ yín yẹn ó gan fa kéèyàn máa wúkọ́. Èèyàn lè máa porúkọ báwo lórúkọ yẹn máa jẹ́ òru gógó, kò nítumọ̀ kéèyàn dẹ̀ máa wúkọ́. Ẹ wo kọ́ mi ti ń lọ, orúkọ yín ló jẹ́ kí n máa wúkọ́. Ọmọ dúdú bíi òsùn kóró ṣin, ẹ wá ṣe ọmọ yé ẹwẹ́ ṣe kàmá wíìlì. Ẹ ǹlẹ́ o. Òkè Benin ni, Benin. Ẹ má bínú, àwọn ẹlẹ́yẹ kún Benin yẹn. Ẹ má bínú o, mojúbà yín o, mojúbà yín ará Benin o. Kò ní bàjẹ́ fún ojú òní tì yín o. Ìgbà tí mo lórúkọ yín náà, òwú gógó, òwú gógó, mo wò pé mi ìgbọ́rọ̀ eléyìí rí. Mo dẹ̀ porúkọ yín, mo dẹ̀ ń wúkọ́. Ẹ z no comot it. Wọ́n ti clarify pé Benin ní Benin Republic of Nigeria, sorry, Benin Republic of Benin, not Nigeria. Ẹ àwọn tèmi ò tí ì gbórí wọlé lórí TikTok. Àwọn tó ṣe wọlé àlejò ní wọ́n dá mi mọ̀. Ta lélẹ́yìí? Ta ló kangaroo tó ń wò mí? Ẹnìkan kangaroo báyìí wá ń wò mí. Who is the person? Z no comot. Mo ṣe máa comot tíìtì, mo ṣe máa comot tíìtì. Adéṣọlá Sàlàkọ, ẹ bá wa ṣe ẹ ṣe wa, ẹ bá wa ṣe ẹ ṣe wa. Ọ̀run gọ́ngọ́, ẹ̀ lẹ́ o. Mi ní máa pe ọ̀run gọ́ngọ́ yẹn mọ́. Mọ̀rúfà máa pè yín. Ẹ̀wẹ̀ so ọmọ Yémi Ìjẹ̀bú ni. Ẹ̀hẹ́n, dédé ọmọ alárẹ̀ sí mo kí dédé ẹnẹ́yìn nẹ́yìn ní ọ̀sán yìí lórí show mi sọfọ ṣàlàfíà. Mo bá dédé dédé yín náà iná yìí. Prince Ọládùn ní ẹ̀wẹ̀ so bá mi náà. Prince kọ́, princess ni o. Ah, ẹ̀wẹ̀ so yé mi, ṣàlàfíà mo bá dédé ṣe rí lórí show ọ̀sán wẹ̀. Ṣé máa sọ Ìjẹ̀bú? Ṣùgbọ́n bí bá ṣe sọ Ìjẹ̀bú yẹn, ṣì kẹ́gbà bẹ́ẹ̀. Ṣé iṣẹ́ mọ̀ fọ́ lórí show níbo bẹ́ẹ̀ show raba máa ṣe níbo bẹ́ẹ̀. Olúwa ní Ṣọlá ìlẹ́ ìyá wa. Ṣé mọ̀ fọ́ tèmi yàtọ̀ ní orí ṣáìbáyìí. You look pretty every day. Oyún ni òun lóyún. Fọláṣadé Blogs, mwah, mwah, mwah. Just for you only. Don't share it o. Don't share my kissing with anyone. You only. Three kissing. Adémi gan mi tí fún ní kissing mẹ́ta lọ́sàn-án yìí. Just you alone, only you. Mwah, mwah. Ọ̀túnba David, welcome on. Ah, Presi mi is here. Eh? Oh, one himself.
Ṣé Presi ò ní jealous pé mo fún Fọláṣadé blog ní three kissing alone, three kissing alone? NS, ẹ ǹlẹ́ o, ẹ̀yin tí a bá wa ń double tap. NS, let me give you kissing too. Maybe you need my kissing. You said today's show is not going to stress. It's not going to stress us. Daddy, okay. Ẹ ṣé ọkọ mi. You see, my husband is really taking care of me. Seriously. We're going to talk about what's going on on social media this afternoon. I can speak English. You guys think I cannot speak English? They dare, they play. You don't know anything. So our program today is going to be English class. Ẹ̀yin wo lẹ dìbò fún English class? If you are voting for English class this afternoon, mo ń bọ̀, ẹ jẹ́ n fi fóònù mi sínú torí TikTok kò gbọ́dọ̀ kú. If you voted for English class today on Facebook and TikTok, raise your hand up. Today, the show is not going to stress and you're going to enjoy it, trust me. I like your dressing, not too exposed. Ṣé dressing lè mú màá singlet ọkọ mi máa mú wọ? Singlet ọkọ mi mo wọ̀, kì í ṣe dressing o. Àyálò ni àyálò ní kó tó wá bú wa. Singlet ọkọ mi mo wọ̀ o. Ẹ̀hẹ́n. It's not dress. Ah, Oyebola say, Z greet me. Oyebola, one kissing for you. I don't collect two back. Okay, press. I know say my pressing go jealous. Go jealous that crazy. Ah, ya Mayegun, mo ti bèrè yín látàná, bó lẹ lọ. Where have you been? Where have you been? Ẹ jẹ́ ká ṣèké, èké ló gbé wa wá o. And nobody should insult me. Don't think because I'm laughing pé wọn ò dín ṣinṣin lórí mi, wọ́n dín ṣinṣin gan. Kò dẹ̀ sẹ́ni tí mi lè wojú ẹ̀. Nǹkan tí mo rí lórí cyber la gbé wá. So we're gonna speak it in English and you're gonna love it. Okay? Go and remove it now. Olúfúnkẹ́ Òṣòwe. I should remove my husband's singlet. Kí ló dé? Ṣé tọkọ yìí mo wọ̀ ni? Why you dey vex na? Wọn singlet ọkọ mi ní lọ remove ẹ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣẹlẹ̀? Ilé ní máàmù kan tútù, ṣé mi tún ní patẹ́gùn tútù sára ni? Ah, ó máa wà ga o. It's pretty on me according to you. Oh, thank you so much. Thank you so much. Ernest, thank you for double tapping. It's only you that you are double tapping here. God bless your hand. Your hand will not have akondu. You will not have weak in your hand. For you pressing double tap, double tap, double tap, the power tap for me. May Eledumare will not let your hand have weak low. Your hand will not have akondu. You say amen, amen to my prayer. So, can we go for English on our show this afternoon, or we should go for Yoruba this afternoon? I vote for English and Yoruba because it is sweet. Okay. Olójú kòkòrò ni ọ̀kẹ́ owó yìí, olójú kòkòrò ni wọ́n. Wọ́n bó ṣe wà yẹn, èèyàn tó máa lékun méjì ni. Tí èèyàn bá dẹ̀ lékun méjì, ó lè pàdánù ẹyọ kan. Mercy Kelly náà fẹ́ gbàdúrà mi. Your hand will not have akandu. Your hand will not have weak class. You are double tapping. Amen. In Jesus' name. Èké is my hobby. Èké pa yín kú lórí social media yìí. Yeah. You all know I always sing that. Ah, kí lórin mi náà o? Ah, orí ta ló mọ orin tí máa ń kọ lórí social media? Who can guess that? Who can orin tí máa ń kọ pé ah oh, mo dẹ̀ rántí orin yẹn sì yín o, ó dẹ̀ pa mí lórí ṣá. Ẹ̀hẹ́, ta ló lè sọ orin national anthem Zimama ń bí báyìí? Ẹni tó bá gbà, Ọlọ́run máa fún ní recharge card 5K tó bá yẹ pé Nàìjíríà ló wà. Ẹni tó bá gba national anthem orin mi tí mo fẹ́ fi open floor, máa fún ní recharge card 5K tó bá jẹ́ pé Nàìjà ló wà. Ṣùgbọ́n tó yẹ pé diaspora ló wà, èmi ò lówó. Ẹ mọ̀ pé elébi ni mí. Mo ṣe wà, ìgàrí máa ń mu láàárọ̀, mi ìrówó ra aṣọ gan, singlet ọkọ mi mo wọ̀, ẹ mọ̀. Ṣùgbọ́n tó pé Nàìjíríà ló wà, mo sì lè rún mọ́ nínú kóló. Mo ní savings 10K, máa pín sí méjì. Tẹ bá wo Nàìjíríà account mi, 10,000 ló wà ń bẹ̀. So mo fẹ́ yọ 5,000 nú ẹ̀ kí n fún èèyàn tó bá gbà, kájọ ṣe báǹbà ṣì kó má dàbí pé mo wà empty. Ṣùgbọ́n ní euro account mi ní kọ́bọ̀, mi lówó, mi lówó. Ẹ̀yin náà mọ̀ pé mi ní kankan. Okay. Davido song báwo? Ìyá Máyégún, ẹ̀yin mọ́ kọ́ fi open floor pé Ìyá Máyégún dà Kàsóńgó báwo? Ṣé tó pé mi ò rí, mò ń béèrè yín, ẹ tún bí ẹ lọ gbé fáírọ́ọ̀sì wọlé. Mo ní orin tí máa ń kọ ẹ̀rùn wá Kàsóńgó, kí ló kàn pẹ̀lú Kàsóńgó? Ẹni tó bá gbà, owó náà ni máa fún, ló máa fi lọ ra káàdì tó bá wùn.
Ẹni tó bá gbà, ẹni tó bá gba orin mi tí mo fẹ́ fi open floor. Ah, tí o bá ti sẹ́ni tó gbà, ẹ kàn ń wò mí ní ẹ follow sí rárá rárá, ẹ sínú track mi. Saheed Òṣùpá bá wo mi ò play ẹ, mo máa fẹnu kọ orin yẹn ni o. Mi ò tí play orin yẹn rí lórí show yìí, mo máa fẹnu kọ. Tẹ́ ẹ bá ti gbà, you are on your own. Màá tọ́jú 5,000 mi. Ẹni tó manage ní mi tẹ́lẹ̀. Ah, ṣé àwọn tí mò ń pè láwọn ti zire ọ̀nà ẹ̀ ń ṣèyàn mi rárá. Ẹ jẹ́ ń gbórí lọ sórí Facebook, orí TikTok. TikTok ní give us option. Option bá wo tí bá fún yín lọ́ption, ẹ máa jẹ owó mi. Mi fẹ́ kẹ́ jẹ́ náà ni, but if you dey follow me bamba to bamba, you dey watch my show, you go get am. Ìyàwó Tanzania ó ti ẹ lọ, ẹ ṣọ́ra yìí, àmọ́ máa fún yín lẹ́sẹ̀ lójú o. Ìyàwó Tanzania báwo? Àwọn ará Nàìjíríà gan wọn tí tó ti wá tán, àwa kúrò Nàìjíríà nígbà tó bàjẹ́ fún wa. Ẹ ṣọ́ra yín. Ah ah, níbo Nàìjíríà, 36 of Nàìjíríà yẹn, ẹ tẹ̀ wá rí pé kí n tiẹ̀ dúró, bó tẹ̀ jẹ́ pé Sambisa gan lẹ́ni kí n tó fọkọ̀ kò dá ẹni kí n máa lọ Tanzania. Kí ni mo bá ká, kí ni mo wá kiri? Ṣé ìyá mi ṣẹ̀ṣẹ̀ máa wá translate tó máa translate èdè àwọn family ọkọ mi fún wọn ni? Ẹ ṣọ́ra yín gidi o. Assurance kẹ̀. Ẹ wo gbogbo yín, ẹ̀ mọ orin àbó kíkẹ̀. Ṣẹ́yìn tẹ́ ẹ follow mi rè? Ah ah, ó dùn mí ṣá, ó délẹ́dàá mi. Àìníjà ò bá ẹ káàbọ̀. Olórin tí máa ń kọ òun mo fẹ́ fi wọlé. Mo dẹ̀ ń bè lọ́wọ́ àwọn èèyàn pé mo máa ń kọrin, mo sì máa ń kọ kọ́ vibe pẹ̀lú wọn. Àwọn èèyàn kọ́ máa ń wò mí, wọn kì í vibe, wọn kì í vibe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ mo máa ka 1 to 10. Tí n bá ti léèyàn tó gbà, máa kọ́ fún ara mi, máa di 10,000 mímú mi lówó l'account tẹ́lẹ̀. ₦10,000 ló wà lọ́wọ́ mi l'account. Bẹ́ẹ̀ ṣe wo sí Ọlọ́run, tẹ́ bá gbálẹ̀, tẹ́ gbàtà, account number Nàìjíríà mi, 10,000 ló wà bẹ́ẹ̀. Mi ò lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ̀yin náà mọ̀ pé lébi ni mí. Gàrí máa ń mu láàárọ̀, gàrí máa ń mu lọ́sàn-án, gàrí máa ń mu lálẹ́. 10,000 tó wà bẹ́ẹ̀ gan, mo tún ní kí n pín. Mi dẹ̀ léèyàn gbà, ẹ̀jẹ̀ ń kọ́ Everbright Home song báwo? Rárá, mo ti play yẹn sẹ́yìn, mi ò lè. Àní show ta fẹ́ ṣe, a fẹ́ ṣe show advert ní Everbright Home. Ah, tèmi bá mi yéèpà yéèpò yéèpà yéèpò yéèpà yéèpà. One, two, three, four, five, six. Big fish is here. Bí a big fish, àmọ́ tí mò ń sọ. Seven, ah, z, eight, láìláìláìláò, nine, 10. Ẹ vibe pẹ̀lú mi rárá, ẹ vibe. Ẹ jẹ́ n kọrin mi. Zimama, Tanzania people need bleach tongue. Okay, ẹ jẹ́ n kọrin mi fún mi. Ilé ayé yìí kò lọ títí, yẹpẹ yapa ya kò lọ títí, ah, yapa yapa yẹn kò lọ títí o, àṣìpín yapa ya kò lọ títí, eh, ilé ayé yìí kò lọ títí o, yapa yapa ya kò lọ títí, yípa yapara kò lọ títí o, àṣìpa yapa yín kò lọ títí. Mo ti kọrin mi, orin mi nìyẹn. Ìgbà tẹ́ ẹ̀ ti mọ ẹ̀dẹ̀ follow mi, mi ṣẹ̀ṣẹ̀ máa kọrin yìí pé ilé ayé yìí kò lọ títí, ìyapayapa yín kò lọ títí, ṣípìyàpàyà kò lọ títí o, ṣípìyàpàyà kò lọ títí, yányá kò lọ títí, ilé ayé yìí kò lọ títí, ṣípìyàpàyà kò lọ títí, yípayapaya kò lọ títí o, àṣìpàyàpàyà kò lọ títí á. Ibo lẹ́yìn tí wọ́n ní I sang it now. Ibo lẹ́yìn tí kọ́? Hey, kò lọ títí, kò lọ títí. Ẹ pàtẹ́wọ́ fún mi. So you guys have been following me. You don't know my favourite song. You don't know that's my favourite song. Ẹ kò lọ títí ni title show ta fẹ́ ẹ show ta gbé wáyé. Ilé ayé yìí kò lọ títí, Ṣàpàràpàyà kò lọ títí, yípayàpàyà kò lọ títí o, àṣìpòyàpàyà kò lọ títí á. Ṣé gbogbo yín ti rí nǹkan tí mo rí? Àbí na never see am? Ilé ayé yìí kò lọ títí, yípayàpàyà kò lọ títí, yípayípayà kò lọ títí o, àsìngànràpàyà kò lọ títí. Prince said who is kò lọ títí? Kò lọ títí máa jẹ́ oyè yín sìn. Kò lọ títí, kò lọ títí jẹ́ ọmọ ìlú ibòmínà, kì í ṣe ọmọ Nàìjíríà. Kò mọ̀ pé kò lọ títí, ilé ayé yìí kò lọ títí, ṣìpìyàpàyà kò lọ títí, ìpínyàpàyà kò lọ títí ó wà ṣìpàyàpàyàn kò lọ títí. Ṣẹ́rí kò lọ, wọ́n ní z tún ti dé o. Ah, ok. Ṣẹ́rí kò lọ títí, kò lọ títí ò mọ̀ pé Nàìjíríà gangan ni wọ́n ń pè ní kò lọ títí. Nígbà tó ń pákéjì kò lọ títí wá, ilé ayé yìí kò lọ títí, kò lọ títí rò bóyá oúnjẹ àjẹdálẹ́ ni. Ẹ double tap, ẹ power tap, ẹ show love and like. Ilé ayé yìí kò lọ títí, ìyípìyàpá ìyá kò lọ títí á, yípìyàpá ìyá kò lọ títí ó, àṣàǹpàrùn pẹ̀yà kò lọ títí. Àní kò lọ títí. Nígbà tí wọ́n bundle kò lọ títí wá, tí wọ́n package kò lọ títí wá, ah, tí wọ́n customize, tí wọ́n modelize, tí wọ́n upgrade kò lọ títí. Kò lọ títí wá ń ṣẹ̀yìn bí àyà, ó wá ń ṣàyà bí ẹ̀yìn, ó wá ń dún kàbà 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 kàbà. Ó ń ṣẹ̀yìn bí àyà, ó ń ṣàyà bí ẹ̀yìn, ó wá ń dún kàbà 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 kàbà. Ẹ gbà wá o, yé ó ti rà wá o, ẹ a ò jà mọ́ o, ẹ lè kó ẹ gbà wá o. Ẹ kò lọ títí rò bóyá bẹ́ẹ̀ làgọ̀, kò mọ̀ pé ilé ayé yìí kò lọ títí, ṣẹ́pàràpà yíyan kò lọ títí, yípayàpá yẹn kò lọ títí o, àṣokòràpà yíyan kò lọ títí, kò lọ títí. Ò mọ bí omi ṣe jìn tó, kò lọ títí bẹ́fọ̀ làbàtà, kò lọ títí bá lọ yọ bẹ́ẹ̀ tí yóò rò bá bẹ́ẹ̀ la gàn Nàìjíríà. Nígbà tí mo dẹ̀ wọ ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, Ọlọ́run ẹ̀ lè rọrùn wọ, Ọlọ́run Elédùmarè. Ọ̀rọ̀ yìí gbomi jẹ́ lójú mi, ó jẹ́ kí n wà traumatized. Nígbà tí wọ́n gbé kò lọ títí wá ní oṣù díẹ̀ sẹ́yìn wá fún yín Nàìjíríà, kò lọ títí ò mọ̀ pé ayé ló sọ gbádọ̀gbun, kò mọ̀ pé ayé ló máa ṣẹ́gun sí. Kò lọ títí ò mọ̀ pé ayé ló ṣẹ́gun sí, wọ́n tún jẹ̀gún sí inú ẹ̀, wọ́n tún wá sọ ìpẹ́ ẹ̀gúsí di nǹkan tá àìjí rí, wọ́n sọ di pósí àìrírí láàárọ̀ kùtùkùtù. Ayé ló máa mú obìnrin, kò lọ títí ò mọ̀ ìgbà ayé ló máa mú obìnrin, wọ́n máa jábàálẹ̀ ẹ̀ pàṣẹ à, wọ́n tún wá sọ pé ojú là ń dò bó ti bàjẹ́ kékeré o, kó sàǹtàrí ẹ̀ pọ̀n o, òbò jápọ̀ mọ́ fúrọ̀ o, òbò tó ẹ pọ́n lé ní Tanzania o, òbò kòdì ní Mọ̀ṣín, wọ́n ti dòpa lágègè, everybody ló máa ń do òbò tẹ́ ń dó làjọ máa ń dó, ta ló ní kí wọ́n dó. Nígbà tí kò lọ títí, ilé ayé yìí kò lọ títí, ṣàgbàràgbà ìyá kò lọ títí, níparapàṣẹ kò lọ títí ó, ṣùgbàràpà ìyá lọ títí.
Wọ́n gbé Kò Lọ Títí tó ń gbé dé Nàìjíríà, tí Nàìjíríà rù Kò Lọ Títí sórí bíi Ghana. Kò Lọ Títí ó mọ̀ pé Nàìjíríà ò láyọ̀, kò mọ̀ pé a máa ń package ayọ̀ wa ni. Kò Lọ Títí ó mọ̀ pé oore temporary Nàìjíríà máa ń ṣe fún yàn kó tó lè mú wa gbé tiwa lẹ̀. Ah, mo wà traumatized. Tó bá sọ pé suffering and smiling, Nàìjíríà ló ní grade yẹn. Kò Lọ Títí mọ̀ pé ẹ jẹ́ ń wúkọ́, ẹ jẹ́ ń wúkọ́ kí n tó traumatize. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin ẹ̀fọwọ́lẹ́rọ̀, ẹ máa wò mí ràn o. Ẹ̀yin Facebook, ẹ̀yin náà ẹ ṣáà máa wò mí. Kò Lọ Títí mọ̀ pé ogun fuel subsidy ń bá wa jà. Kò Lọ Títí ó mọ̀ pé àníná àlómi, ṣùgbọ́n a gbé problem wálẹ̀, a gbé sílẹ̀, a gbé tiẹ̀ sórí bíi Ghana, a gbé sórí bíi Ghana. Kò Lọ Títí wá rò bóyá àbáṣe máa gbé tòun sórí for life nìyẹn. Kò mọ̀ pé orí ẹ̀kẹ́ ń dẹ orí temporary òun la fún òun pé ìwọ̀nba pé àti ẹ̀ láyọ̀ Nàìjíríà yẹn náà. Ṣé kò yẹ kójú Kò Lọ Títí mọ̀ pé àwọn ará bí yóò láyọ̀? Ṣùgbọ́n Kò Lọ Títí náà mọ̀ o. Ẹ jẹ́ n momi, ẹ jẹ́ n momi. Omi dà, ọkọ mi, omi dà. Ilé ayé yìí kò lọ títí. Ṣàǹgbàràgbà yíyá kò lọ títí. Yípa yapa kò lọ títí o. Kọ́pùdà yegèrègèrè kò lọ títí a. Ẹ jẹ́ n momi, ẹ jẹ́ n momi. I'm traumatized. Ẹ jẹ́ n traumatize. Ah, story máa dùn gan-an. Ẹ jẹ́ n momi, ẹ jẹ́ n momi. Ilé ayé yìí kò lọ títí. Now listen to the full story of Kolotiti. Few months ago, Kolotiti was branded, was upgraded as a nobody in his country. He was packaged and dismantled to Nigeria. Kolotiti thought we don't have sense in Nigeria, but he doesn't know that ẹni táyé bá fẹ́ pa láyé máa ń fẹ́ bí iná, ẹni táyé bá fẹ́ mú láyé máa fi ń joyè àgbà. Ah! Kò lọ títí ó mọ̀ pé Nàìjíríà ò láyọ̀. Bó ṣe gbé Kò Lọ Títí wọ Nàìjíríà báyìí, everybody gbé Kò Lọ Títí sórí bí gálà. Àwọn gọ́líbù ni o, irú àwa báyìí, àwọn olórí ta fẹ́ gbé wèrè sí àyè wèrè lẹ̀ báyìí ni pé Olódùmarè màráràn ọrùn mi ò gbé Kò Lọ Títí lọ́rùn mi làwùkẹ́, ọrùn mi ò gbé Kò Lọ Títí lọ́rùn mi làwùkẹ́, ọrùn mi ò gbé Kò Lọ Títí lọ́rùn mi. Àgbà tọ́rùn mi bẹ̀rẹ̀ sí ní gbé Kò Lọ Títí, Kò Lọ Títí ní báyẹn lẹ̀. Àwọn ọlọ́gbọ́n ayé wọ́n yẹ Kò Lọ Títí báyìí. Later in the day, láṣà àwọn gọ́díbù lọ́ bá rú Kò Lọ Títí sórí, àwọn bá lúgọ ipò òkè àwọn òbí tẹ̀fẹ́ bá dé. I look at the night, the testimony, all I see is you. I wake up with you, my present. All I see is your progress. Wetin I go do to you that to say thank you, Lord? Mo mọ bí tí mo ti bẹ̀rẹ̀, mo mọ bí tí mo dé, mo rí pé gbogbo ògo ló yẹ o, bàbá. Àbáfọwọ́lẹ́rọ, àròyé máa take 5 years ni. Àbó máa take 10 years ni. Àṣé Kò Lọ Títí gan ológo. Ẹ́ àṣé Kò Lọ Títí. Òkú Mohbad gan lógo ju Kò Lọ Títí lọ. Kò Lọ Títí náà wá ṣe báyìí. Ní Kò Lọ Títí wá ṣe báyìí. Mo ní ẹ̀ síra Nàìjíríà. Wọ́n bá ń fi Kò Lọ Títí wé Davido. Mo ní òkè. Òkè.
Lọ́ọ̀fì kò lọ títí lọ́ọ̀fì ń wé Davido. Davido náà máa ń ṣe, ah sorry, Davido wa, ah, ọmọ dáadáa ni. A lè trade there for anywhere, for anybody. We can never share Davido glory with anybody. Almighty Davido, that is your name. Kò lọ títí náà wá rò pé òun bá Davido ṣe competition. Nígbà tí kò lọ títí máa bọ́ta, ó rí pé wọn ò rò òun sórí bí Ghana dáadáa. Kò lọ títí wá wò pé ta ló lè fi ṣe, ló bá ní ẹ Mohbad, mo ń jẹ Mohbad nǹkan, mo ń jẹ Mohbad nǹkan, Mohbad, I'm owing Mohbad something, I'm owing Mohbad. Kò lọ títí fẹ́ lára Mohbad mú wa, wọ́n ní ti bí ọmọ mú wa o. Ó tún afẹ́ jẹ́ gbogbo ìfẹ́ tó ní sí Mohbad kọ́ darí ẹ̀ sóhun. Ẹ màá make sure pé kò lọ títí ò dẹ̀ rí Mohbad rí ńgbà tó wà láyé o, torí kò lọ títí Mohbad gan mọ́, ṣùgbọ́n fẹ́ tara Mohbad mọ́. Kò lọ títí mọ̀ pé Nàìjíríà ò láyọ̀. Ẹ Nàìjíríà tó máa sọ pé ó sànà ó sànà, tí kò lọ títí bá ṣe investigation dáadáa mọ̀ pé Nàìjíríà ló pa Jésù. DNA Júdásì tó sọ pé ó betray Jésù, ẹ lọ wo DNA Nàìjíríà ni, torí pé wọ́n tọ́ kò lọ títí pé Júdásì ló pa Jésù. Nàìjíríà ló pa Jésù, Nàìjíríà ló betray Jésù. Kò lọ títí bá ń ṣe báyìí. Kò lọ títí kọ́kọ́ release one album, wọ́n bá gbé sórí bí Ghana, ó ní a Nàìjíríà yìí máa gọ̀ṣà orin tí wọn kò jẹ́ ń lù mí, ẹbí Nàìjíríà ṣe kò jẹ́ wọn ìwọ̀n. Kò lọ títí ó mọ̀ pé kò lọ títí. Ìgbà tó tún wáyá láàrin ìṣẹ́jú mélòó, kò lọ títí tún dùn mí kàìkàì kàìkàì. Ọlọ́run ló mọ ẹni tó lọ ta kò lọ títí ló lobó pé wá. Ògo tí Nàìjíríà fún yìí, ògo warawara máa ní, kì í máa ń ṣe ògo àjẹdálẹ̀. Ṣùgbọ́n ìwọ̀n ọba ìṣẹ́jú mélòó tó lò ń lu wọn yẹn, sáré fi kówó jọ, fi kówó jọ, wàá mọ̀ pé òṣòfò ó lọ́ọ̀sì ní kò lọ títí bá ṣe ló bá wọ stúdíò. Kò lọ títí bá fẹ́ pákéjì ẹ̀, máa play ẹ̀ fún yín o, máa play ẹ̀ fún yín o. Kò lọ títí wá fẹ́ pákéjì ẹ̀, ó bá tún lọ wọ green white green. Kàṣà lè rọjà tí kò lọ títí ń tán. Ó tún wá lọ́wọ́ Nigerian flag wa. Àwa ta ní flag gan àìtí wọ green white green. Àwa ta ní flag as a DNA of Nigeria Limited, Federal Republic of Nigeria, as first class citizen, àìtí wọ green white green láyé wa. Kódà mo rán aṣọ òkè green white green, mi ò tí wọ̀ láyé mi. Mo sì wò pé tóòrùn bá yọ dáadáa máa fi bùgá wọn pé, ṣùgbọ́n kò lọ títí ló kọ́kọ́ wọ green white green. Kò wọ́, kò lọ títí ò wọ tìlú ẹ̀ o, torí pé òròwé àgọ̀. Ẹ̀yin ò rí pé kò lọ títí rò bóyá àgọ̀ Nàìjíríà, kò mọ̀ pa gbọ́n, kò mọ̀ pé ọlọ́pẹ̀ ní ọlọ́gbọ́n jù, ọgbọ́n ọgbọ́n, ìwọ ló gbọ́n jù, Sodiq àgbọ̀gbọ́n jù, àmàmọ́ ọlọ́gbọ́n kan ti gbọ́ngbọ́n jù. Èèyàn kò gba gidi ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ sàmì sọ́tọ̀ yàpá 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 gbàdó ẹgẹdẹgẹ ní gbàdó òṣì. Kò lọ títí wá lọ́wọ́ green white green, ó rò bí a máa larí mọ́. Ká ní pé Nàìjíríà ní kò lọ títí ti kọ orin yẹn ni, ó ṣeé ṣe kí Nàìjíríà fi tìjú kárùn. Ṣùgbọ́n tó ní pé kò lọ títí, ó gbàdúrà ẹ̀ lọ, ó wá lọ ya fídíò ní Ìjẹ̀bú Igbó. Mímọ̀ wọ́n ti gbé Ìjẹ̀bú Igbó lọ Tanzania ní agboolé àwọn àtìkòrì ìníjẹ̀bú Gbó, àbí mọ̀lẹ́ ìsàlẹ̀ ibodè nìbàdàn. Mímọ̀ wá tí wọ́n gbé ìsàlẹ̀ ibodè nìbàdàn lọ sí ìlú kò lọ títí. Kò lọ títí ṣá, ó mọ̀ pé àgbọ̀ngàn tó ń sọ, ó wà lọ́wọ́ green white green. Ẹ wo kò lọ títí.
Okay, fam. Ifunanya kọmachuka.
Okay.
We dey groove, yeah.